Ìyá mi.
Aládé.
Ìyá mi.
Níbo ló ń lọ?
Ìyá mi, èmi ń re ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni wọ́n ti dúró dè mí ní gbàgede, abẹ́rẹ́ ṣe fàájì ni.
Fàájì?
Bẹ́ẹ̀ni.
Lásìkò tá a wà yìí, ṣé bínú ìlú wa ṣe rí nísìn ló pọ̀ lọ ṣe fàájì? Ṣé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ọ̀pẹ tí rẹ̀ di ni? Bẹ́tì rẹ̀ bá tiẹ̀ wá di nù, sójú rẹ̀ fọ́.
Ìyá mi.
Ọmọ ohun tọ́rọ̀ rẹ̀ kàn. Aládé, Aládé, bàbá bàbá rẹ̀ dàkọ̀ jáde.
Ìyá mi, Ọlọ́run ní jẹ́ erógun ọ̀fọ̀ o.
Àmín.
Tí kú bá ń pa wọ́n lógún lógún, tí ń pa wọ́n lọ́gbọ̀n lọ́gbọ̀n nínú ìlú yìí, ọ̀tọ̀ ni ó yọ tèmi Àlàdé sí. Èmi ò ní bá wọn kúkú ọ̀wọ̀wọ́ bí èsè kí n yè ń tèmi ni. Ẹ̀jẹ̀ mi rè ṣe fàájì o.
O ṣeun, èmi náà ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ tó o ti gbọ́ báwọn ọ̀kàrẹ̀ ọ̀ ní kúkú ọ̀wọ̀ọ̀wọ́ nígbà jẹ́ kó máa jẹ́ ọ̀run ni ọ́ ọ̀ lè kúkú ọ̀wọ̀ọ̀wọ́ sáà bá ń fẹsọ̀ fọkọ́ bá ń wọlé jẹ́jẹ́.
Ìyá mi, ẹ jẹ́ ń lọ.
Ọ jìyà o.
Ẹ jẹ́ ń lọ, ìyá
Wọ́n bu ọmọlẹ̀ o, ọ jẹ́ kúkú o. Kórì kan kórì rẹ bọ́ bí ọ̀gbẹ́ kọ wọlé.
Ìyá mi, ẹ jẹ́ ń lọ.
Mo ní kó wọlé, ọ̀ níbi kan wọlé wọlé, ìkà ìkà ìkà.
Láyé Olúgbọ́n, Olúgbọ́n ṣe tirẹ̀ oyè.
Kábíyèsí o, kábíyèsí o. Tó mo kí gbogbo ẹ̀yin ìlú o, mo kí gbogbo ẹ̀yin ìlú o. Tó lérí fáàlú tẹ ní kí n dá, mo ti dá fá, ifá yìí ti sọ̀rọ̀.
Ifá sọ̀rọ̀, ẹ̀yin ẹnà ń bẹ fún wa àbí.
Ẹ wo ohun tí Ifá bá sọ, ẹ là á hàn wá, àbí ṣé báwo olóyè náà rè ní gbàgede, kábíyèsí sì rè, gbogbo ohun tí Ifá bá sọ àfẹ́ gbọ́.
Ọ̀rọ̀ tí ifá sọ, ó gbè fónfó lóhun ni, kábíyèsí ló sì bá wí.
Ó gbè fónfó lóhun.
Bẹ́ẹ̀ ni, ifá yìí sọ̀rọ̀ kọ́ mọ́ sí.
Ẹ àti wípé ẹ̀ là lọ̀rọ̀, bàbá là á kì í yéèyàn, là á hàn wá.
Kí ló lè tùbà kó lè tùsẹ̀, àfi kí kábíyèsí ó fi àpèrè bàbá rẹ̀ lẹ̀. Ní tí ifá sọnù.
Ẹ wo ẹ̀yin olóyè, ẹ mọ wulẹ̀ wojú ara yín. Kájúkó mú òpònú adífálà yìí àdàgbà mọ́dànù mú wọnú túbú fún mi.
Ní tí ifá sọ ni mo.
Túbú yìí káàkéje ni ẹ mú wọ.
Ní tí ifá wí ni mo sọ.
Ẹ wo, torí pé ẹ rí mi lọ́mọ èké, àbí torí pé ẹ rí mi lọ́mọ èké, mo ti jí kékeré joyè. Ẹ wo ẹni bá ní kánjú kú, òní ò kánjú kú o. Gbogbo olóyè tó bá porí mi láburú àbí tó lọ ṣèpàdé ọ̀tẹ̀ tá ń kọ̀rọ̀ burúkú sádífàlà lẹ́nu yóò kú tòun ti bí ajá ṣe ń kú tòun tògbóró. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Wo ìwọ ìyá lọ́jà sọ pé ẹnu ẹnu bèbè ẹnu àmọ́ jò tse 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 la. Ẹ wá wo ìwọ ọ̀tún sọ wọn pé ìwọ lẹ́nu ẹmú jù, ìwọ lẹ́nu ẹmú jù, tó bá wa kọjá yìí ẹ wọ́n jẹ́ kó yé yín pé ọba ló nílùú, ọba ló làṣẹ lẹ́nu. Wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìran bàbá mi níjọba, wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ pọ́ba aládé ni mí, mo sì láṣẹ lẹ́nu. Èyí tí àṣẹ tí mo wá pa yìí, ìkọ̀kan tí ò bá tẹ́ lọ́rùn náà yín olóyè, ó lè fìlú lẹ̀ fún mi o. Ó dáa.
Ọba tó jẹ́ tìlú dàrú.
Ó gbẹnu tán o, ìyá wa.
Àtẹ̀yí tó jẹ́ tìlú tòrò. Ọba tó jẹ́ tìlú dàrú. Àtẹ̀yí tó jẹ́ tìlú tòrò. Orúkọ wọn kò lè
Bínú pé
Olúwa mi o.
Ń bọ́ lọ wọn ẹ̀ṣọ́ tó kù wa.
Ẹ ń bẹ lágbóde, ẹ ń dúró dè àná ní bàbá.
Èmi náà ń dúró dè.
Bẹ́ẹ̀ ni bàbá. Olúwa mi. Bẹ́ẹ̀ bá ní pé mo yájú ọ̀rọ̀ kan wà tí ń gbénú odò okùn mi tí ń rú wìrìwìrì látòru àná. Lóògùn ọ̀fẹ́ alágbára ni, kò sì sí ní tipa yín ò ká ní gbogbo agbègbè. Ọ̀rẹ́ yín Adífálà tí ń bẹ nínú túbú, ipá yín ká àti gbàálẹ̀. Ẹ dákun bàbá, ó wù mí.
Ṣé ọ lọ gbàálẹ̀? Lọ gbàálẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o, ipá mi ò túlẹ̀.
Bínú pé wò.
Lóògùn ọ̀fẹ́ o.
Bí o bá ń ṣe bí mo ṣe nífẹ̀ẹ́ rẹ sí, n ò bá fi owó hàn ọ́ lónìí kí n fọwọ́ hàn ọ́ lọ́tọ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Àmọ́ nǹkan tí ò yé ọ, n ó fi yé ọ báyìí. Dákun, ìwọ ò mọ̀ wípé eégún tó bá pidán níwọ̀n, Òun ní pidán pẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Èyí tó bá ń ṣe lemọ́ lemọ́ lemọ́, àbùkù ni ó kàn. Kótókótó ọ̀rẹ́ mi pọ̀. Wá wò ó, bínú pé wú ọ̀fẹ́ gbọ́rọ̀ ń wò sí láwẹ́láwẹ́ fún ọ. Torí ẹni mi ò jẹ́ ní èèyàn mi ò jẹyàn, a ní fi wá láàárọ̀ lásánlásán. Èní kọ́ ní tí ń sọ lẹ́ẹ̀dẹ̀ mi kí n máa sọ fún pé gbogbo nǹkan tó ń sọ yóò rí bẹ́ẹ̀, yéé sọ ọ́. Àsọtọ́ pọ̀. Bọ́ ọ bá ní oní jagunjagun lẹ́yìn, alágbára lẹ́yìn, ó wá lọ ń fẹnu yẹran sọ́bẹ̀ fún kábíyèsí. Ṣé kí n wá lọ ọbẹ̀ kán lèmi rè ni mo rèé ràn pé kó wá sọ bẹ́ẹ̀?
Àmọ́ olúwa mi, ọ̀rẹ́ mi dà mí mo dọ̀rẹ́, ọ̀dàlẹ̀ ó di méjì bàbá, tó tó ṣe bí òwe o.
Bínú pé wú o.
Olúwa mi o.
Bínú pé wú.
Olúwa mi o.
Ó máa gbìyànjú o. O sì tú gbogbo nǹkan tí ń bẹ lódò okùn mi, o sì tú ká.
Inú mi dùn bàbá.
O fẹ́ kí n gbọ̀rẹ́ mi kalẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò burú, ó ti di ṣíṣe ni o.
Olúwa mi o.
Ìrèké sọ̀wọ́n ẹgbẹ́ rẹ tó.
Tàǹpẹ́pẹ́ tamọ́ lábẹ́ awúgele tí àpọ̀jù ẹrù fímọ́ lògbòlògbò.
Ọjẹ́rì, èmi ló ń ké sí, ọkùnrin mẹ́ta ni mí.